Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I'm proud of her. Come on. She's waiting now. Tony! One best. Tony! Ah ah. Mr. and Mrs. Jejeli. Ah. Spend this money. So you need to know now. Get this back.
30,000.
Tóyìn má ti ṣe é èló ló máa bá. Yẹn báyìí wọ́n gbé báyìí wá. So obviously, you know I can carry that, you know that, you know.
Follow me.
Huh? My wife. Priscilla ó ní ìyàbọ̀ kúrò ní Ìyàbọ̀.
Okay, I will buy two. I will buy two. I cannot buy three. I will buy two. I will buy three. I will buy. Ah, I don't have to get it. I will buy two.
Má sọ iye tó ìgbára. You buy, she buy two for what? At what rate? At what rate?
At the rate she said.
No, you can't buy 30,000 now. Buy two for 50, 50,000 naira. So please give it to Tony. You have one brother too here. Muka, where are you? Muka.
Another person here. Olúlu MC Olúọmọ, ẹ máa bọ̀, ẹ wá ra báàgì. Ọwọ́ àbí ẹ wá ra báàgì, ẹ máa bọ̀. MC ọwọ́ àbí ó yẹ ẹ máa bọ̀, ẹ wá ra báàgì.
MC wà ní. Ah. Lẹ́yìn wọn kò sẹ́ni tó máa ra báàgì wọn. Muka kọ́kọ́ ra tiẹ̀ náà. Wọ́n ìgbà tẹ́lẹ̀ tí wọ́n ní ìlú bíbá ìlọ́mọ yìí ti máa mọ̀ bóyá òun ní bàbá àbó òun ò ní bàbá. Ibi ìlọ́mọ yìí ti máa mọ̀ bóyá òun ní bàbá. So ra báàgì. Okay. Where is the bag? No, my goodness. 100,000. Okay, Muka, 100,000. Please give the microphone to MC Oluomo. Yeah. MC Oluomo, ẹ jọ̀ọ́ bá mi fún ọ microphone. Ọmọ yín ta báàgì, ó wá fẹ́ tà fún yín. Ọmọ yín ta báàgì, ó wá fẹ́ tà fún yín. Ó ń bọ̀. Ó yá, media down, media down. Media down. Okay. Priscilla, go. Go and say thank you to Daddy. No, go and say thank you to Daddy. Kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì wá, wọ́n kọ́ ẹ̀. Thank you, sir. All right.
Aláṣẹ pátápátá. Sí o. Sí o. Èèyàn tó sí wọ́n lè sọ̀rọ̀. Sọba láyọ̀ tó sọ. Bámi tọ́jú Kòkun Foundation tó bá sọ títí.
Bọ̀ ò bàbá o. Àgbẹ̀ méjì wọ́n gbọ́dọ̀ fojú ní kò sọ̀rọ̀. Eminence. Olẹ́nu ní bẹ̀ kojú mi, èèyàn lọ́ládé àbúta.
Ọlọ́ládé o, àbúta o, àbúta o.
Yahoo ṣe sójà. Yahoo sójà. Bámi tọ́jú ẹ̀ dáadáa kó sí. Kó sí. Bámi tọ́jú kó sí ní dáadáa. Èèyàn ti kejì ní jẹ́sì ní dáadáa. Ọlọ́ládé. Bámi tọ́jú Fẹ́mi Adébáyọ̀. Fẹ́mi Adébáyọ̀ jẹ̀lílì jẹ̀lílì oníṣẹ́. Ẹ̀kọ́ tèmi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí. Aláṣẹ pátápátá. CEO. CEO. Kisco pátápátá. Leocos. Aláṣẹ Leo Leocos. Bámi tọ́jú ẹ̀. Bámi tí ìrẹ̀ lùkú ní gbowó. Number one manager. Throughout the whole world. Kò sọ́mọ náà. Ẹ̀sọ̀s. Manager tó bá manage ọba, ọba ní. Ẹ̀sọ̀s. Ẹ̀sọ̀s. Manager tó bá manage ọba, ọba gbọgbọgbọ ló ń lọ. Bá mi tọ́jú ẹ̀. Kò bá mi tọ́jú Kòkó Foundation mi dá. Ojú ló ní. Péjú o, péjú.
Wọ́n ní ẹni tí ẹ̀dọ̀.
Aláṣẹ Kòkó Foundation péjú, péjú ọmọ péjú. Péjú dà. Àwọn olówó wọn náà nílùú jẹjẹ. Ìwọ ti dọ́là gàdé ọmọ ìyá ara mi. Àjọṣe bí ọ̀yọ́ làrí o, ayé ṣe bí ìbàbọ̀ nìkan. Tímọ́tímọ́ péjú ọmọ ṣàgá olórí ẹ̀sùn. Orúkọ tó gbẹ ọ̀gbọ̀n, Yusuf Asẹ́wọ́n wọ́n ṣe bẹ̀rẹ̀ wọ́n ṣe ní bẹ́ẹ̀ ni. Lókè lókè ní màmá ṣẹ́gun ìbára lọ́tàn àmàlẹ́ ṣe á. Lókè lókè ní màmá bò. Yusuf Asẹ́wọ́n gbogbo London. Èèyàn ṣẹ́gun ṣẹ́gun èèyàn ti kẹ́sí. Bámi tọ́jú Fẹ́mi Adébáyọ̀ mi, ọkọ̀ yọ aládùúgbò. Ọlẹ́nu níbẹ̀ fẹ́ mi kọ̀ọ̀kan ṣe mo dúpẹ́. Yusuf Asẹ́wọ́n o, èèyàn London. Èèyàn London. Èèyàn London. Yusuf Asẹ́wọ́n o. Èèyàn Wonder Boy sọ́lá ẹ̀kọ́. Èèyàn ṣẹ́gun ṣẹ́gun Yusuf Asẹ́wọ́n. Èèyàn kejì ní Blessing mi dáadáa. Èèyàn Sani Melody o. Èèyàn ti wọlé lákùtayọ̀. Èèyàn bọ̀bọ̀ mi Mr. Jazz. Yusuf Asẹ́wọ́n o. Ọmọ olúwayé o. Wá sí o. Wá sí o. Ọmọ aṣíwájú ayé fún gbogbo Yorùbá. Wàláì, Ìkejì fẹ́ dá sí àbọ̀. Àbúrò tí ọbọ̀ mi. Ìkejì lè yẹ.
Ṣe lọ́ládé o. Èèyàn ti kẹ́jú ní blessing. Bámi tọ́jú méjì kò tó foundation. Lọ́ládé. Ìyálàyà over 35. Ó wá torí over 35 pápá. Onídùúró mi ẹ̀ṣọ́. Lọ́ládé. Bámi tọ́jú ẹ̀, Obama gbogbo Ìkòròdú, gbogbo Ìkẹjà pátápátá aṣíwájú. Ọlọ́ládé ló onídùúró mi ẹ̀ṣọ́. Ojú mi ẹ̀ ló dúró mi àti àṣẹ. Ojú mi ẹ̀ ló dúró mi wá àti sà. Ojú mi ẹ̀ ló dúró mi wá àti àṣẹ. Adésùà, onídùúró mi ẹ̀ṣọ́. Ẹ̀ṣọ́.
Onídúró mi ẹ ṣé.
Ọlọ́ládé àbúta mi.
Onídúró mi ẹ ṣé. Ó jẹ́ níyàn ló dúró níwájú wa.
Àbúta.
Ó jẹ́ níyàn ló dúró níwájú Ó jẹ́ níyàn ló dúró níwájú wa.
Sọ fún Nkechi. Elias.
Onídúró mi ẹ ṣé.
Ó bàbá mi o. Gbogbo Ìkẹjà lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ ayé aṣíwájú. Ọ̀pọ̀ lọ́wọ́. Èèyàn tọ̀gá ńlá pátápátá. Àlàbí Pásùmá bàbá mi. Akípalẹ̀ fọ ọjọ́ ìbí tó ń bọ̀ lọ́nà yìí.
Èmi tí mo lálùjọ tó lè mọ ọmọ bàtẹ́ ilé. Mo bá gbá kí bọ́ọ̀lù bí ìfẹ́ bá lù nìyẹn.
Ìtàn.
Obìnrin fẹ́ má lùjọ tó kí tó rinlẹ̀ dáadáa.
Ìtàn ó yàjọ ó sì ṣe kiri ẹ̀ fún mi. Ṣe kiri ẹ̀ fún mi. Lọ́ládé bá mi sọ fún mi tán, nǹkan lẹ́jọ́ ṣe kiri ẹ̀ fún mi o.
Ṣé kí ní ẹ fún mi?
Ìwọ̀n ti kejì. Kí tọ́ ní Bùkọ́lá. Ilé olókè méje, kò ṣe bí ọmọ tó ṣeré.
Àgàgà ọmọ ìkókó.
Kíkọ́ mi ò.
Àgàgà ọmọ ìkókó. Èèyàn yìí, èèyàn yìí, èèyàn yìí kò tiẹ̀ ní sùn. Ìwọ ò ní sọnù mẹ́wàá ìwọ.
Ìtàn ilé mi ni, tàbí tọ́jú ọlọ́ládé àbúta mi o. Sẹ́tí bébí, èèyàn táwa sẹ́sì, yálàyà, èèyàn ti kejì mi, tàbí tọ́jú kúndínlá, ó lẹ́nu níbẹ̀ kúndínlá. Lélelélelélele, lélele.
Ilẹ̀ rí, ilẹ̀ rí, ilẹ̀ rí, àwọn èèyàn ló fi wé.
Kúndínlá lélẹ̀. Èèyàn ti rí tán ní Bùkọ́lá, tàbí tọ́jú ọlọ́ládé, ọlọ́ládé àbúta, over 35, OFC, OFC, OFC.
Ìyàwó òjò kò fi ẹ̀.
Àdòkì àlejò, àdòkì àlejò, ọmọ dúdú bá tó fàyà bíbí bọ́bẹ̀ tó fi tán fàyà bá ẹjọ́ ìlọ. Ìbádùn lọ́rùn mi bá wà bí lọ́ọ́ bá yọ. Èèyàn láyà nílé ó sọ
Nítorí kọ̀ọ̀rọ̀. Wọ́n sùn òlòlò ọmọ ẹrù.
Olúwa mi ò dìde nínú ògbó rẹ̀ sá. Títọ́ amúnúmídùn ayébárí padà. Lọ́ládé àwọ̀rẹ́ láwùjọ òjò abọ́ aṣọ ẹ̀gbọ́n kúrò kúndínlá Olúwa mi yóò dìde nítorí tèmi. Títọ́ mi Bùkọ́lá àwọn tí kejì mi lọ́sìn tó jẹ́ méjì.
Olúwa mi ò dìde nínú
Títọ́ sọmọlọ́ládé àbúkà èèyàn yóò tún ní Ọlọ́run àbúrò bàbá mi sọ fún bàbá.
Amúnúmídùn ọ̀rí Olúwa mi ò dìde nítorí
Ìjọba fẹ́rẹ̀ àbúrò rẹ̀ ó gbà mí o.
Ó ti bà mí, wọ́n tún bọ̀dù lọ gbé wá àwọn eléyìí òṣèlú owó.
Ìjọba federal. Bó bá ti gbé mi mọ èbẹ̀ mọ́ fà
Àwa ló bí ẹni tó ń lò tẹ̀wọ́.
Kẹ́mi bá ti rí mọ́fà mi nígboro.
Òkú mi ti so, àtọwọ́ kékeré àtàgbàlagbà, àtọwọ́ kékeré àtàgbàlagbà.
Mọ́fà
Yóò máa sùn. Ẹgẹrẹgẹrẹgẹ, ẹgẹrẹgẹrẹgẹ, èmi kan máa dùn.
Mọ́fà àwọn olówó tí kò ń ṣàánú.
Òkú mi ti so.
Lọ́ládé àbúkà mi oṣù kòkìrà. Owó mama Christina mi aláṣẹ pátápátá. Ẹ̀gbọ́n ló jẹ́ sí Kochi mi bẹ̀sì aláṣẹ Kochi mi swimming pools. Màmí tọ́jú ẹ̀ ètò Ọlọ́run mẹ́rin. Èèyàn ti Kochi mi bẹ̀sì bẹ̀sì yẹtúndé. Èèyàn lọ́ládé àbúkà o. Ìyàwó rẹ̀. Àti tèmi lórí àwọn sẹ́ksì ìyálàyà. Ẹ bá mi tọ́jú ẹ̀. Aláṣẹ pátápátá Okas Concept tó kárí ayé kíkalẹ̀ Okas Concept pátápátá. Mo ń bá mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.